Bó bá ṣe jẹ́.
Ó dojú ẹ̀ póò, wọ́n jí èèyàn mẹ́ta gbé ní ìdílé Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì nìbàdàn. Àwọn agbésùnmọ̀mí ti tún sọ̀kò ìbànújẹ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdílé mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ iná ẹ̀lẹ́ńtíríìkì nílẹ̀ yìí, Olóyè Adébáyò Adégòkè Adélábù, ní kinní náà balẹ̀ sí lọ́tẹ̀ yìí pẹ̀lú bí wọ́n ṣe jí odidi èèyàn mẹ́ta gbé nínú ìdílé ọ̀hún nìkan. Àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, abilékọ Olúfúnmiláyọ̀ Àdùkẹ́ Adégòkè, ni wọ́n jí gbé tòun táwọn ìbejì rẹ̀ ọkùnrin méjì, John àti Peter, tí wọ́n jẹ́ ọmọ ọdún 12 lọ́jọ́ orí. Láàárọ̀ yìí, ìyẹn ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí àwọn àtìláàwí palẹ̀ ìyá àti odidi ọmọkùnrin rẹ̀ méjì mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, lásìkò tí obìnrin yìí ń gbé àwọn ọmọ rẹ̀ ọ̀hún lọ síléèwé wọn làwọn eruùkù náà dábùú ọkọ rẹ̀ lọ́nà lágbègbè Challenge nìbàdàn, tí wọ́n sì gbé wọn lọ ráúráú. Ní kété tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Olùgbéńgá Abímbọ́lá, gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ló pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá ẹ̀ka Challenge láti tọpasẹ̀ àwọn afurasí ọ̀daràn náà lọ. Gẹ́gẹ́ bí DSP Àyànládé Ọláyínká tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àwọn tó kàgbákò ìjínigbé ọ̀hún kúrò níbi tí àwọn ajínigbé jọ̀wọ́ rẹ̀ sí lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ ibi wọn tán. Ohun tó kù tí àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lé lórí báyìí ni bí wọn yóò ṣe rí abilékọ Adégòkè yọ jáde ní ìgbèkùn àwọn ajínigbé láàyè pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì láì fara pa. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, àwọn òbílẹ̀jẹ́ èèyàn ọ̀hún kò tí ì kàn sí ẹnìkankan nínú ìdílé Adégòkè Adélábù láti béèrè fún owó ìdáǹdè kúrò nínú ìgbèkùn wọn. Iléeṣẹ́ ọlọ́pàá tí wàá fi dá àwọn aráàlú lójú pé gbogbo agbára àti ohun èèlò tó wà ní ìkápá àwọn làwọn yóò lò láti gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ láàyè láì fara pa. Bákan náà ni wọ́n rọ àwọn èèyàn láti máa fi gbogbo àlàyé tó lè ran àwọn agbófinró lọ́wọ́ lórí ìwádìí ọ̀hún tó àwọn agbófinró létí. Ṣáájú ní ìdílé Adélábù ti kọ́kọ́ fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí pẹ̀lú ìgbàgbọ́ pé àwọn ọlọ́pàá yóò sa gbogbo ipá wọn láti gba àwọn èèyàn wọn sílẹ̀ láàyè. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, ìwádìí àwọn ọlọ́pàá ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà nígbà tí ìdílé Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì àtàwọn aráàlú lápapọ̀ sì ń retí ìròyìn ayọ̀ lórí ìtúsílẹ̀ arábìnrin Olúfúnmiláyọ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì láìpẹ́ rárá.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.